إن الله يعلم وأنتم لا تعلمون. وقولوا قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق وأن تشركوا بالله ما لم ينزل به سلطانا وأن تقولوا على الله ما لا تعلمون. شيخ الإسلام Ibn Taymiyyah rahimahullah ó tún tẹ̀síwájú fún wa láti mọ́ fún wa ní àwọn àlàyé níbàmú sí àwọn orúkọ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala àti àwọn ìròyìn Ọlọ́run. Ó ní fala tadribu lillahi al-amthal. Ó ní Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní fala tadribu lillahi al-amthal. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ máa fi àpèjúwe, ẹ má máa fi àpẹẹrẹ fi ṣàpèjúwe òun Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala nínú orúkọ rẹ̀ àti àwọn ìròyìn rẹ̀ àti àwọn ṣíṣe rẹ̀ kò fi jọ ẹnikẹ́ni nínú àwọn ẹ̀dá rẹ̀. Bó ni a ṣe máa wá fi àpẹẹrẹ àpèjúwe lélẹ̀ níbàmú sọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala? Tá bá fẹ́ sọ̀rọ̀ kan níbàmú sí ọmọ ẹ̀dẹ́ ènìyàn, a bá fẹ́ sọ ìròyìn ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan, káwá má pẹ̀rọ wá pé bí tọ́lọ́run, àbí àtẹ̀fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run Ọba, àbí a fẹ́ sọ ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run, ká ní bí àpẹẹrẹ irú ti lágbájá. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní fala tadribu lillahi al-amthal. Ọlọ́run ní ẹ má máa fi àpẹẹrẹ àpèjúwe òun Ọlọ́run Ọba lọ́lẹ̀. Torípé Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala la shabiha lah, ọba tí ò ní àfijọ ni, la fi asma'ihi wala min sifatihi, yálà nínú àwọn orúkọ Ọlọ́run Ọba àbí nínú àwọn òròyìn Ọlọ́run, ọba tí ò ní àfijọ ni. Tọ́lọ́run Ọba ọba tí wá ní àfijọ, bó láṣì máa wá fi àpẹẹrẹ lọ́lẹ̀ nípa Ọlọ́run níbàámu sí àwọn tọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó dá. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn láàrin ara wa aláǹfààní ká fi àpẹẹrẹ ká fi lọ́lẹ̀ láàrin ara wa. Ẹ̀rí lágbájá, Ọlọ́run bá fún ní ìmọ̀ bíi ti lágbájá, àbí Ọlọ́run mọ́ṣà fún mi ní ìmọ̀ bíi ti lágbájá. Ẹ̀rí lágbájá ó níwà púpọ̀ bíi ti lágbájá, àbí wọ Ọlọ́run ọba ò, oore tó ṣe fún lágbájá mọ́ṣà ṣerú ẹ̀ fún mi, agbára tó fún lágbájá mọ́ṣà jogún ẹ̀ fún mi, fẹ́mi náà nínú agbára bẹ́ẹ̀. Torí pé àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, al-mumathala wal-mushabaha, àfijọ́ àfiwé ń bẹ lọ́dọ̀ wa. Ṣùgbọ́n Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní fala tadribu lillahi al-amthal, Ọlọ́run ní ẹ má fi àpẹẹrẹ àpèjúwe lọ́lẹ̀ níbàámu sóhun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Torí pé Ọlọ́run ọba yìí, ọba tí ò bímọ ni, ọba tí ò lórogún ni, ọba tẹ́nìkan ò bí ni, ọba tí ò láfijọ, tí ò láfiwé. Gbogbo tọ́lọ́run ọba dá, kò sí kan nínú ẹ̀ tá a lè fi wí Ọlọ́run, kò sí kan nínú ẹ̀ tá a lè fi ròyìn Ọlọ́run, kò sí kan nínú ẹ̀ tá a lè fi lè ṣàpèjúwe Ọlọ́run. Ìyẹn ni nínú ẹ̀kọ́ tó gbáǹkọ́gbì nínú ẹ̀kọ́ àkídà, àkídàtul asma wa sifat, ẹ̀kọ́ nípa àdìsọ́kàn lórí àwọn orúkọ Ọlọ́run àtàwọn ìròyìn Ọlọ́run. Agbọ́nrin kan náà ni ibẹ̀ sì ni tó bí yàtọ̀ láàrin àwọn ahlu sunnati wal jama'a àti al-firaqu ad-dalla.
Àti àwọn ìran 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 lóníjọ lórí ìran tí wọ́n jáde nínú ẹ̀sìn Islam wáyìí, ojú kan náà òun náà ni wípé ń bẹ nínú wọn tó ṣe náfíyò sifat tí wọ́n há dànù fọ́lọ́run, àwọn ìròyìn tọ́lọ́run bá fi ròyìn ara rẹ̀. A sì máa wá ròyìn Ọlọ́run ọba pẹ̀lú tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tó ní nínú ìròyìn. Ọlọ́run ó sì máa wá lọ́wọ́, ó yóò sì máa wá lẹ́sẹ̀, Ọlọ́run ó sì máa lélẹ̀, yóò sì máa nítọ̀hún nínú tọ́lọ́run fi ròyìn ara rẹ̀. Wọ́n há dànù, wọ́n ní ara kò rí bẹ́ẹ̀. Àwọn kan àwọn tí ẹ̀ ní rárá, Ọlọ́run ọba ní ó láwọn kan wọ̀nyí, ṣùgbọ́n bàbá ti ẹ̀rọ Ọlọ́run, àpẹẹrẹ tọ́lọ́run bá ní ìtawà náà nírú ẹ̀ ìbákan náà jọ ni. Yadullah ka aidina, ọwọ́ Ọlọ́run bí ọwọ́ wa, ainullah ka uyunina, ojú Ọlọ́run bí àwọn ojú wa. Nítọ́lọ́run bá ti ní táwà náà nírú ẹ̀ bákan náà ní méjèèjì. Ṣùgbọ́n ìlànà ahlu sunnati wal jama'a, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó fi kẹ́ gbogbo mùsùlùmí gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe fi albi'ithatu al-muhammadiyya, ìgbédìde ànábì sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bó ṣe fi kẹ́ gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Torí pé ìgbédìde ànábì sallallahu alaihi wasallam bayna sharrayn, ń bẹ láàrin orí ibú méjì. Orí ibú àwọn àkọ́kọ́, alul ghulu, àwọn tí wọ́n kọjá àlà, wọ́n kọjá àlà, òun náà ni àwọn Yehudi. Àwọn ìran ẹlẹ́ẹ̀kejì, alu taksir, àwọn tí wọ́n ṣe àṣe ètò fún Ọlọ́run, òun náà ni àwọn Nasara. Ọlọ́run wá gbé Nábì sallallahu alaihi wasallam dìde kó máa bẹ láàrin àwọn ìran méjèèjì yìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá fi alu sunnati wal jamaa, tí è ṣe orúkọ àwọn ìjọ kan, tí è ṣe orúkọ àwọn ìran kan, tí ó wà fún àwọn ẹ̀yà kan. Gbogbo ẹnikẹ́ni tó bá ń sin Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ala ma jaa bihi Rasulullah sallallahu alayhi wa sallam wa taba'a as-salafu as-salihu alayhi. Gbogbo ẹnikẹ́ni tó bá ń sin Ọlọ́run ọba lórí tọ́lọ́run ọba tó fẹ́ràn Nabi sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ sì ni tó sì ń tẹ̀lé tí àwọn ẹni ìṣíwájú ahlul qurun al-mufaddala, wọ́n ní àwọn ẹni tó dá sí pé wọ́n ṣẹ̀mí ní àsìkò tó lóore jù nínú ṣẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn nílé ayé, 100 ọdún mẹ́ta tánàbí sallallahu alaihi wasallam tó tọ́ka wá sí. Ọlọ́run wá fi ahlu sunnati wal jamaa, ìlànà àwọn ẹni wọ̀nyí, ó fi kẹ́ gbogbo àwa mùsùlùmí. Yẹn la fi ní rí ahlu sunna kan tí ó mọ ọbẹ̀ nínú àwọn tó kọjá àlà, bẹ́ẹ̀ la ní rí ahlu sunna kan tí ó mọ ọbẹ̀ nínú àwọn tí ó ṣe àṣe ètò. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ni wa kadhalika ja'alnakum ummatan wasata. Ọlọ́run nítorí ìdí èyí ló wọn Ọlọ́run bá fi ṣe wá ummatan wasata, ó ṣe wá ní ìran kan, àwa mùsùlùmí ká wà láàrin wasata, àárín. Torí gbogbo tá a bá ti ń pè ní oríire, gbogbo oríire, gbogbo ọlà, láàrin orí ibú méjì ni, láàrin orí ibú méjì ni. Gbogbo tó bá ti pè ní oríire, success, ìmọ̀ bẹ láàrin orí ibú méjì. Alákọ̀ọ́kọ́ bẹ́ àìkọjá àlà bí àṣẹ ètò. Ọlọ́run ni ó wá ṣe àwa mùsùlùmí ummatan wasatọ́, ní ìran kan tó dá sí pé ká wà láàrin àkọjá àlà, bẹ́ẹ̀ láà ṣe àṣẹ ètò. Bẹ́ẹ̀ náà ni ìjọ ahlus-sunnati wal jamaa, manhaj ahlus-sunnati wal jamaa kan bẹ láàrin méjì níbàámu sí àwọn orúkọ Ọlọ́run, àwọn òròyìn Ọlọ́run. Wọn ò kọjá àlà, wọn ò fi ròyìn Ọlọ́run ọba ìtọ́lọ́run bó fi ròyìn ara rẹ̀, bẹ́ẹ̀ sì ni wọn ò gbá kúrò fọ́lọ́run ìtọ́lọ́run fi ròyìn ara rẹ̀. Àwọn kan ìtọ́lọ́run bá fi ròyìn ara rẹ̀ nínú àwọn ìròyìn, ìròyìn ṣíṣe, nínú àwọn ìròyìn, ìròyìn bíbẹ tí ń bẹ pẹ̀lú Ọlọ́run ọba, bí al-ilmu, ìmọ̀, àwọn kan gbádànù fọ́lọ́run. Al-qudra, ìkápá, wọ́n gbádànù fọ́lọ́run. Al-khalqu, ìdá, wọ́n gbádànù fọ́lọ́run. Al-mashi'a, Kọ́lọ́wọ́n bá kó ṣe tó bá wù ú, fẹ́ni tó bá wù ú, nígbà tó bá wù ú àti bó bá ṣe wù ú. Wọ́n ní ara àwọn òròyìn yìí àá àìfi ròyìn Ọlọ́run. Àwọn nufatu sifat, àwọn tí wọ́n gbá ìròyìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tí wọ́n gbà dànù, àwọn ẹnu wọ̀nyí wọ́n kọjá àlà. Bákan náà ń bẹ nínú wọn tó dá sí pẹ́tọ̀ wọ́n ní rárá, nítọ́lọ́n fi ròyìn ara rẹ̀ yìí, àwọn náà fi ròyìn ẹ̀, agbà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá láwọn ròyìn, ṣùgbọ́n àwọn tọ́lọ́n bá fi ròyìn ara rẹ̀ yìí ń kọ́ gẹ́gẹ́ bí ròyìn tiwa náà ni. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ìkíní kejì wọn ó gbá wọn dànù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà náà al-Qur'an al-Karim nínú tá a ti mú wá sẹ́yìn àti tá a ti gbọ́dọ̀ tún mọ́ mú wá, èyí ló fà á tó dá sí pé àfáà wa Abul Barakat Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah ó ti síwájú ọ̀pọ̀lọpọ̀ àyà. Ẹwà àtìgbàtà ti bẹ̀rẹ̀ àlàyé lórí al-Aqidatul Wasitiyya àti mẹ́nu kúrò lórí àwọn àyà táfà ti síwájú. Allahu akbar. Kama ti wá sọ àwọn ahadith táfà kú ti síwájú lẹ́yìn àwọn àyà ní al-Qur'ani. So mùsùlùmí a máa fi rinlẹ̀ fọ́lọ́hun ìtọ́lọ́hun bá fi ròyìn ara rẹ̀. Mùsùlùmí a máa ń gbá dànù fọ́lọ́hun ìtọ́lọ́hun tó bá gbá dànù kúrò nínú ròyìn. Mùsùlùmí a sì máa ń ṣẹnu wa bọ́lọ́hun bá ṣe dáa nínú tọ́lọ́hun bá dákẹ́ lórí ẹ̀ tí ò fi nílẹ̀, bẹ́ẹ̀ ni kò gbá dànù. So wáyé fi àpèjúwe lọ́lẹ̀ fọ́lọ́hun. Ọlọ́run ní fala tadribu lillahil amthal. Ọlọ́run ẹ má fi àpèjúwe, àpẹẹrẹ àpèjúwe ẹ má fi lọ́lẹ̀ fọ́lọ́hun. Ṣiṣọ́lọ́run bá tó dá sí pé ẹnìkan kò mọ pàápàá rẹ̀, pàápàá Ọlọ́run ẹnìkan ò mọ̀, ẹ̀dá kan ò mọ̀, anábì kan ò mọ̀, bó láṣẹ wá fẹ́ fi àpèjúwe lọ́lẹ̀? Ẹgbẹ́ àwọn bàbá wa tí wọ́n bá bí wọn nílẹ̀ Yorùbá, tó mọ́ bá ṣe tí ó dá, wọ́n sọ ìtàn bí ìyá rẹ̀ ṣe wọlé, wọ́n kọ́ fọ́ pọ̀rí, yóò bá pọ̀rí yàrá yà rẹ̀. Ah, ọmọ sí níkọ́ yìí ni, torí wọ́n mọ̀gbà tí wọ́n fẹ́ ya rẹ̀, wọ́n sì mọ ipò tí ya rẹ̀ wà kan tó fẹ́. Láàrin ara wa ọmọ ẹ̀dẹ́ ènìyàn aníkàpá eléyìí, bá a bá lè sọ ìtàn ẹnìkan, wọ́n sọ ìtàn títí wa. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn, bó bá lè sọ ìtàn èèyàn, wọ́n sọ títí ẹ̀. Ṣùgbọ́n lọ́ba Allah subhanahu wa ta'ala, ọba tí ò ní ìbẹ̀rẹ̀, ọba tí ò ní ìbẹ̀rẹ̀, ọba tí ó sì lópin, tẹ́nìkan ò lè sọ pé bàbá yìí lọ́lọ́run bẹ̀rẹ̀. Bó láṣẹ wá sọ pé bẹ́ẹ̀ fi àpèjúwe rẹ̀ lélẹ̀? Ìmọ̀ Ọlọ́run pàápàá ọmọ ẹ̀dẹ́ ènìyàn àti pàápàá ìmọ̀ Ọlọ́run, hakíkọtu ilmullah àmọ́ hakíkọtu hududillah, pàápàá bíbẹ Ọlọ́run ó sáfẹ́ lómi, yẹlẹ lómi fi dìdàkúdà náà fi ní a ǹjẹ́ Ọlọ́run lè mọ bẹ báyìí bí Ọlọ́run ò sí? Nígbà tí ò rí lọ́dọ̀ títí ẹni tí ò bá ti rí kò sí, ní tó bá rí iní ń bẹ. Bẹ bá sì béèrè lọ rẹ̀ pé a ẹ má bínú, ǹjẹ́ ẹni bàbá ńlá bàbá, ǹjẹ́ bàbá tó bí bàbá tó bí bàbá tó bí bàbá tó bí bàbá yín ṣó wáyé? A ló wáyé, ṣó ṣojú yín ni? A ní rárá. Bó lẹ ṣe á mọ̀, ẹ mọ̀ bóyá dáàdì yín parọ́ ni. Àní àdádì mo jẹ́ parọ́, bàbá tó bàbá gbọ́dọ̀ wá bí ó bá sí ni, làákàyè ló fi gbé, làákàyè sì jókòó, torí pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni wá. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala àyè fi àpẹẹrẹ àpèjúwe àyè fi lọ́lẹ̀ fọlọ́hun. Ń bẹ nínú àwọn alalfaz, àwọn gbólóhùn tó dá sí pé ó ti wọ́n wà múdírájà, ó ti kó sí orí ahọ́n wa, ó ti kó sí orí ahọ́n wa. Òmíì nígbà míì bí bá ṣe pé ẹni tó bá gbọ́ ẹ̀kọ́ ẹ̀sìn yé yóò ti kó sínú ẹ̀ kó tó padà. Òmíì sì nìyẹn, ẹlòmíì ò mọ bá lọ bẹ́ẹ̀, ẹlòmíì ò ní tó fẹ́ sọ̀rọ̀ ni o, a ní níwájú Ọlọ́run àti èèyàn, níwájú Ọlọ́run àti èèyàn. Wáàdì ìṣìbà àtẹ̀ṣbí, àpèjúwe, àpẹẹrẹ àpèjúwe tọ́lọ́run bá ń sọ nìyí. Ọlọ́run ní fala tadribu lillahi al-amthal, Ọlọ́run ní a gbọ́dọ̀ fi àpẹẹrẹ àpèjúwe lọ́lẹ̀ fún wọn náà níwájú Ọlọ́run àti èèyàn. Èèyàn wo? Èèyàn ń dà? Ṣùgbọ́n ti di gẹ́gẹ́ bí àṣà wa nílẹ̀ Yorùbá ní tá a fi sọ̀rọ̀ yẹni mùsùlùmí, a mọ̀ bá bá ṣe ń kẹ́kọ̀ọ́, a mọ̀ fáìlì eyín wa, a mọ̀ tún ahọ́n wa, a mọ̀ túntò láwọn kan mìta bá ti sọ tí ó bá ti rí bẹ́ẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn, gbólóhùn ẹbọ ni. Èèyàn ń dà? Àìsọ bẹ́ẹ̀. Èyí ló máa máa ẹlòmíì nígbà tó wọ́n láwọn fẹ́ ròyìn Ọlọ́run, àwọn ìròyìn jáganjàgan rédèrèdè, kò sí tó fàájú wípé wọn ò dúró gẹ́gẹ́ bí lànà Ahlus Sunnati wal Jamaa bánabi sallallahu alaihi wasallam ṣe kọ́kọ́ alẹ́kọ̀ọ́ nípa bá ṣe bá àwọn ìròyìn Ọlọ́run bá lò. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní fala tadribu lillahi al-amthal. Ọlọ́run ní a gbọ́dọ̀ fi àpẹẹrẹ àpèjúwe lọ́lẹ̀ fún wọn Ọlọ́run. Bí ká sọ pé Ọlọ́run ọba ọba kan ṣoṣo ni, bíi kíni nǹkan so tó wà láyé yìí? Ah, tani ẹni yìí lówó gan bíi èèyàn náà ló mọ̀ fi wé o. Wọ́n náà ẹni yìí dà lówó bí Ọlọ́run, àbọ́lọ́run sì wá ń bẹ bí lágbájá. Gbólóhùn yìí gbólóhùn ṣíríkù ni, àìsọ bẹ́ẹ̀. Torí wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí n ta sọ fún wa ní ọ̀sẹ̀ tó lọ, àwọn òròyìn kan bẹ tó tọ́ka lórí bíbí Ọlọ́run, tó tọ́ka lórí ìjẹ́ Ọlọ́run, ìjẹ́ Allahu rẹ̀, ìjẹ́ al-ma'budu rẹ̀, ní tá gbọ́dọ̀ mọ jọ́sìn fún. Òun náà ni al-khalqu, dídá, dídá, ká dá nǹkan. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn tábà máa dá pátá, a máa dá látara tọ́lọ́run bá ti dá ní tó ráwa gan fúnra wa gan ẹ̀dẹ́ Ọlọ́run bá ní wa. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-istila. Al-istilahu, ìta bá dá, ǹjẹ́ a ní kápá lé lórí gan káṣẹ̀ tó pàtí ẹ̀dá nǹkan, bó dẹ̀ dá sí pé àti ẹ̀ lè dá nǹkan, káṣẹ̀ àzúnpá àti ẹ̀dá nǹkan, ǹjẹ́ a ní kápá lé lórí? Ṣá lè jẹ gàba, ṣá lè feel superior lórí nǹkan tí a dá tábàtì ẹ̀sọ́ pàtí ẹ̀dá nǹkan? Mélòó mélòó lẹ́ni tó fọwọ́ ara rẹ̀ ra fóònù, fóònù ló fọwọ́ ara rẹ̀ ra. Nígbà tó kò pẹ́ kó jìnnà tó lo fóònù tí fóònù yarí mọ́ lọ́wọ́, inú bí ǹjẹ́ tó bá yẹ pa bá ní kápá lé lórí ni kò yẹ kó lè yarí mọ́ wa lọ́wọ́, tó túmọ̀ sí pé à ní kápá lé wọn lórí. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó dá ọmọ èdè ènìyàn, tó dá gbogbo tí ń bẹ láyé pátá, ó ní kápá lé wọn lórí. Wọ́n mọ̀ sẹ̀mí lókùn ìgbà tọ́lọ́run ni wọ́n mọ̀ sẹ̀mí, wọn ò sì ní sẹ̀mí mọ́ nígbà tọ́lọ́run bá ní wọn ní sẹ̀mí mọ́. Eléyìí la ń pè ní al-istila, ìjẹgàba, ìníkápá lórí gbogbo nǹkan. Bákan náà alhayat, ìsẹ̀mí. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala òun nìkan, òun ni alhayyu, ọba àsẹ̀mí. Gbogbo àwọn èèyàn táwọn èèyàn tí ń jọ́sìn fún, àwọn tó ń bọ Ṣàngó, Ṣàngó nínú àwọn ọba nílùú Ọ̀yọ́ ni, àwọn ò bá láyé, ó ti wáyé nígbà kan, ó ti kú. Ọya nínú àwọn táwọn èèyàn ń jọ́sìn fún ni, ó ti kú. Ògún nínú tó ń jọ́sìn fún ni, ó ti kú. Tilẹ̀ Yorùbá láǹkà yóò káwọn ti wá sọ ránranran orí ránran ìlú bí Gúrú Maraji àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ pátá wọn ti kú. Èyí tí ó ti kú ń bọ̀ wá kú, èyí tí ó ti kú ń bọ̀ wá kú. Wọ́n ní Gúrú Maraji ti ń bẹ lọ́nà Ìbàdàn, Ọlọ́run ni wọ́n ló sọ pé òun ni Ọlọ́run, òun ni creator, òun ni Allah. Subhanallah. Wọ́n wá béèrè pé bàbá rẹ̀ ńkọ́, ṣé wọ́n bí ọ ni? Ó náà bí òun ni. Bàbá rẹ̀ ńkọ́? Ó ní bàbá ó lòun òun dá bàbá òun. Tó ẹ́pọ̀ ló bá dá bàbá rẹ̀ ni, wọ́n ló yẹ kó ṣíwájú bàbá rẹ̀ wáyé. Àwọn ọmọ rẹ̀ ló lè kílèmù bí ní creator lé lórí pé tọ̀ àwọn ọmọ mi ni mo dá wọn, ṣùgbọ́n bàbá rẹ̀ àà rárá. Bàbá rẹ̀ ó sọ ìtàn, yóò sì sọ wàhálà tójú rẹ̀ rí kó tó wálé ayé. Kódà gbèsè tó jẹ gan kó tó wálé ayé gan yóò sọ ah guru kai nígbà fẹ́ bí ọjọ́ náà tó ju wárí kékeré kọ́ ọ̀nà àwọn abẹ́rẹ́ wa àrò abẹ́rẹ́.
Subhanallah. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn tí wọ́n ń jọ́sìn fún, àbáwọn tó ń pẹ̀rẹ̀ wọn ní Ọlọ́run lánàá, lénìí, lọ́la, kò sí kan nínú wọn tí ó ṣẹ̀mí. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, láti ìgbà tọ́lọ́run bá ti ń jẹ́ Ọlọ́run tí ò ní ìbẹ̀rẹ̀, ọba àṣẹ̀mí ni títí tí ò fi ní lópin, ọba àṣẹ̀mí náà ni ó mọ̀ jẹ́. Alhayyu alqayyum, ọba àṣẹ̀mí ni. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọlọ́ni fala tadribu lillahi al-amthal. Ọlọ́ni ká má fi àpẹẹrẹ àpèjúwe lọ́lẹ̀ fún wọn ọlọ́ba Allah subhanahu wa ta'ala. Ọlọ́ba ọba onímọ̀ ni, àwọ òmọ̀ bó láti máa fi méjèèjì mọ́ wíra wọn. Allahu a'lamu, ọlọ́ba ọba onímọ̀ ni, àwa ajihalu, aláìmọ̀kan ni wá. Ọlọ́run ọba ọba ọlọ́rọ̀ ni, ghaniyu, àwa fuqarahu ni wá. Ọlọ́run ni wallahu ghaniyu wa antumul fuqara. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala al-ghani, ọba ọlọ́rọ̀ ni. Ẹ̀yin ọmọ èdè ènìyàn pátá fuqara, àti bílíọ̀níà àti kíní àti Dangote àti gbogbo yín pátá aláìní ni gbogbo wa. Ṣùgbọ́n láti máa wá fi wé Ọlọ́run ọba ọba ọlọ́rọ̀ àti àwọn àti tọ́lọ́run ọba dá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àwọn olòṣì, àwọn aláìní, kẹ́lẹ̀ mọ́ pólòṣì ni wá, àtolówó ní wa olòṣì ni. Tẹ́ bá sọ pé èèyàn ní ọrọ̀, ẹni yìí kò ní wà kankan mọ́, kò ní wà kankan, kò ní jáde, kò ní ṣe kankan mọ́, kò ní ní bùkátà sí kankan. Ǹjẹ́ nìkan bẹ láyé yìí tí ó wà sọ pé òun tóun o, àá mi ní hájà sí kankan mọ́? Kò sóńtọ̀, kò sí. Ẹ wo Dangote, nígbà tí wọ́n rí tiẹ̀, ó lò number one láfíríkà. Síbẹ̀síbẹ̀, project tó fẹ́ ṣe ní Lájà Èkó Atlantic, wọ́n ròyìn contract tó náà tó gbà mí, ó ti tó wọ̀, kò lè tó, kò lè tó. Iye pẹ́ ẹsẹ̀ 6 ní mọ́tọ́ mẹ́ẹ̀dé nìyàn, kò lè tó. Nítorí pé léèyàn nìyẹn. Ọlọ́run bò ní bùkátà ẹnì kankan. Bàbá láàsìn lọ́hun kò dín Ọlọ́run bá kú. Ìsìn lọ́hun tá à ń sin lọ́hun kò lékún ọlá Ọlọ́run. Ìyẹn làwọn kan máa sọ pé wọ́n ní ọba tí ò bímọ ṣùgbọ́n bí ẹ̀san. Gbólóhùn burúkú ni. Níjọ́ òun làwọn kèfèrí, àwọn kiri yóò máa ń sọ yí pé ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjẹ̀bà èjẹ̀fẹ́kọrẹ́, ẹpẹ́ ló ń jẹ rẹ̀, ìyẹn ló ń jẹ Ọlọ́run ní ọpẹ́. Níjọ́ òun náà máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní sẹ́yìn mọ̀gbẹ́lẹ́ náà àwọn afá wọ́n á ní ọba tí ò bímọ ṣùgbọ́n bẹ̀sán. Ẹwù kan dọ́lọ́ máa sọ ní yóò fala tadribu lillahi al-amthal. Ọlọ́run ò bímọ, kódà kò bí ẹ̀san. Ìyẹn máa ń sànyàn lẹ́san ni, ìyẹn bí tá a bá ti bí ojú ìṣáájú ó wà ń bẹ́ẹ̀. Ìyẹn Ọlọ́run bó fi lẹ́tọ̀ sọ́mọ, torí pé bó ṣe wulẹ̀ kí ká burú tó, ẹ bá rí òbí tó lè na ọmọ ẹ̀, ó lè fi igi fọ́ lórí, kò nígbà kẹ́nìkan fi gbalẹ̀ kan lára àdámọ́nù. Wọ́n ní ẹjẹ́ máa ń nà ẹgbẹ́ ilẹ̀ bí àbí àbẹ́ṣe máa ń nà yẹn àbájọ, ẹjẹ́ máa ń nà bẹ́ẹ̀ wá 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 àbá ànígbà bẹ́ẹ̀, torí pé bá mi náà mọ́ mi kò dénú ọlọ́mọ. So kò sí ìta afẹ́ fi wí Ọlọ́run nínú ìròyìn tọmọ ẹ̀dẹ́ ènìyàn tán ní ìròyìn Ọlọ́run, ìròyìn tó wà fún ni tí ò ní àfijọ, tí ó sì láfiwé. So gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá á ní bùkátà sí nǹkan kan, kò sí bá fẹ́ ṣe, a lè ṣe ká má ní bùkátà, kò sí bá fẹ́ ṣe, bí ó jẹ́ owó, bí ó jẹ́ àlàáfíà, bí ó jẹ́ obìnrin, yóò jẹ́ ọkùnrin, bí ó jẹ́ ọmọ, kò sí, á ní bùkátà ní ṣáá. Ṣùgbọ́n lọ́wọ́ Allah subhanahu wa ta'ala, ọba tí ó ní bùkátà ni. Bó láṣì máa wá fi Ọlọ́run ọba onímímọ̀, a sì máa fi wí àwọn aláìmọ̀kan. Bó láṣì máa fi Ọlọ́run ọba ọlọ́rọ̀, a sì máa fi wí àwọn aláìní.
Bó la sì mọ̀ fi Ọlọ́run ọba àsẹ̀mí, a sì mọ̀ fi wí àwa òkú. Ọlọ́run ló mọ èèyàn tí wọ́n ti sin lẹ́nu, Ọlọ́run ló mọ èèyàn tí tó ń kú lọ́wọ́, Ọlọ́run ló mọ èèyàn tí ó sì kú kílẹ̀ tó mọ́ lọ́la. Allahu Akbar. So ìmá fi nǹkan wé Ọlọ́run, ìmá fi ìròyìn wé Ọlọ́run, ìran kan nínú ìran ẹbọ nínú ẹ̀sìn Islam ni. Ilé fàtàgbà Nábì wa Ibrahim alayhi salatu wassalam, nígbà tó wọlé òṣà, tó mú àáké, tó gé gbogbo ẹ̀ ní tí wọ́n jọ́sìn fún, tó rún, ó wá fi kékeré, ó wá fi nílá wọn lẹ̀, ó wá fà àáké kọ. Wọ́n ní ah, man fa'ala hadha bi alihatina, talent tó ṣe léyìí pẹ̀lú àwọn ère wa, àwọn ọlọ́run wa tá à ń jọ́sìn fún. Ẹnìkan sọ nínú wọn pé ah, qalu sami'na fatan yudhkaru ismuhu Ibrahim, yuqalu lahu Ibrahim. Gbà ọmọ kan tán pè ní Ibrahim ni. Wọ́n bá wọn nábì Ibrahim dé. Wọ́n Ibrahim, kí ló dé tí wọ́n lè ṣe léyìí ni? Kí láwọn Ibrahim sọ? Allah akbar. Ànábì Ọlọ́run, orí wọn pé pọ̀. Kò lóhun kọ́ lóhun ṣe o. Tó bá kó lóhun ṣe, tó bá kó kọ́ lóhun ṣe, kí nìyẹn? Kàdù ìrọ́nù. Ó ní is'aluhum in kanu yantiqun. Ẹ béèrè lọ́wọ́ wọn tó bá yẹ pé àwọn Ọlọ́run bá yín máa ń sọ̀rọ̀. Ẹ pé tí wọ́n ló ṣe? Èmi kọ́ mo ṣe, ìrọ́nù. Ẹ béèrè lọ́wọ́ wọn ẹ pé àwọn Ọlọ́run bá máa ń sọ̀rọ̀. Ibi báyìí làwọn àfáà ti mú wá, wọ́n tún ṣe istibatul hukm, istibatul hujja, wọ́n tún mú ẹ̀rí jáde wípé wa hadha yadullu ala anna Allaha subhanahu wa ta'ala yatakallam. Ẹ̀rí ní pọ́lọ́ ọba tí máa ń sọ̀rọ̀ ni. In tó bá fẹ́ sìn ó gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìròyìn sí sọ̀rọ̀ sí nìyí yóò jẹ́ sífàtún dhatiyyatun thubutiyya, ìròyìn ìpìlẹ̀ ni ó jẹ́, kìí ṣe ìròyìn pé ìròyìn tẹ́lẹ̀ kò rárá, ìròyìn ìpìlẹ̀. Wọ́n ní ẹ béèrè lọ́wọ́ wọn tó wáyé pé àwọn kìíní bá máa ń sọ̀rọ̀, kí ni wọ́n sọ? Wọ́n ní àà ó ti mọ̀ pé àwọn kìíní yóò kí sọ̀rọ̀ Ibrahim o. Wọ́n sọ fún wa pé kí ló wá ń ṣe yín tẹ́ ẹ̀ wá ń sin nǹkan tó dá sí pé wala yasma, kò gbọ́, wala yabsur, kò rí, wala yughni anka minallahi shay'a, wọn ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín nínú orí. Allahu akbar. Ah, Ahlus sunnah orí wọn máa ń pé, torí pé wọ́n á nílànà àwọn anábì Ọlọ́run ọba. Fúnra rẹ̀ ó ló lọ sí igbó, ó lọ gégi, ó kọ́kọ́ gé kan, eléyìí tutù ó filẹ̀, ó tún gé kan, gbà tó wá gbẹ dáadáa, ó wá yọ mú, ó yọ etí, imú yóò dá eléyìí tóbi jẹ́ gé kù. Gbà tó wá yọ gbogbo ẹ̀ tán, ó wá sọ ní tó mọ jọ́sìn fún. Tó bá yẹ kó bá gbà tó ń yọ igi yìí náà, ọgọ́ rẹ̀ gùn bí kọ̀ǹpútà jọ̀hún ni, Ọlọ́run rẹ̀ náà ni. Bọ́gọ̀ rẹ̀ sì pẹlẹbẹ bí láptọ̀pù náà sì nìyí, Ọlọ́run rẹ̀ náà ni. Bó sì ń bọ̀ sí nìyí tọ̀, tí ó bá jábọ́ lórí nínú mọ́tò tó bọ́lẹ̀ títí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, Ọlọ́run rẹ̀ náà ni. Ṣùgbọ́n mẹ́dé ni onílàkàyè. Allahu Akbar. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala sami', ọba olùgbọ́ ni, basir, ọba olùrí ni. A máa gbọ́ pẹ̀lú bó ṣe tó, a máa rí pẹ̀lú bó ṣe yẹ Ọlọ́run. Ọlọ́run ni wa idh qala Ibrahim li abihi, Ọlọ́run ni ẹran tí bàtà náà bí Ibrahim alayhi salatu wassalam tó sọ fún bàbá rẹ̀ báyìí pé lima ta'budu ma la yasma', kí ló ń ṣe yẹ̀yìn bàbá mi tẹ́ fi ń sin ma la yasma', in tí ò lè gbọ́, torí pé gbogbo ń tá a bá ń ti ń pè ní Ọlọ́run, yóò ṣá mọ́, yóò mọ gbọ́ wa, yóò mọ gbọ́ àwa tá ń pè, torí pé a máa ní bùkátà lọ sọ́dọ̀ rẹ̀, bóyá ìrànlọ́wọ́ owó ni, ìfọ̀kànbalẹ̀ ni, àlàáfíà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni, lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí ìyàwó ni, Lórí ọ̀rọ̀ òwò ṣíṣe ni, kò sí ni a máa pè é. Lára tí tó jẹ́ ìròyìn Ọlọ́run ọba nìyí, pípè a máa pè wá ní ya ìwọ bàbá mi, lima ta'budu ma la yasma, kí ló dé tẹ́ǹsìn tí ò lè gbọ́, tí ò lè gbọ́ yín tẹ́ bá pè? Wala yubsir, bẹ́ẹ̀ ni kò lè rí. Ọ̀tọ̀ ní ká pé Ọlọ́run tá a bá ní bùkátà, ọ̀tọ̀ ní kọ́lọ́run gan fúnra ẹ̀ gan kó rí wa láti ṣe ń tá a fẹ́ fún wa, yálà pé àbá pé yóò mọ̀ wá. Ọlọ́run wọn tí wọ́n ń pè, tí wọ́n ń jọ́sìn fún, kò lè gbọ́ wọ́n pè é, bí wọ́n sì pé náà sì nìyí kò tún rí wọn. Wala yughni anka shay'a, bẹ́ẹ̀ sì ni kò ní kankan tó lè ṣe fún yín. Ẹ̀yin bàbá mi, kí ló dé? Ló dá sí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọ̀ràn yẹn ni ìríran rẹ̀, ìgbọ́ràn rẹ̀, tó sì jẹ́ àwọn ìròyìn tó pé pẹ̀lú Ọlọ́run ọba. Àwọn náà wà fi ilẹ̀ fọ́lọ́run ọba bẹ́ẹ̀. Yẹn láyé fi wí nǹkan kan mí nínú àwọn ẹ̀dá rẹ̀. Àwọn náà máa rí, a máa gbọ́ bí tọ́lọ́run ọba kọ́. Báwo bá lójú a lè rí, báwa bá létí a lè gbọ́, a lè gbọ́, báwa bá lẹ́nu a lè jẹun. Àmọ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí máa rí ni, ọba tí máa gbọ́ ni, ọba tí kìí sì jẹ, tí kìí sì mu ni, ọba tí kìí sì sùn, òun Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n láti máa fi ìròyìn wá wí ìròyìn tọ́lọ́run, eléyìí kò rọrùn bẹ́ẹ̀. Ẹ wo àwọn Nasara, àwọn Christian, wọ́n wó sùsùn, wọ́n náà Ànábì wa Isa alayhi salatu wassalam, ọmọ Ọlọ́run ọba ni. Àwọn kan sọ yìí nínú wọn, àwọn kan sọ nínú wọn Ànábì wa Isa òun gangan lọ́lọ́run. Àwọn kan sọ nínú wọn Ànábì wa Isa òun ní ìkẹta ìkẹta mẹ́ta Ọlọ́run, ìbẹ́ta lọ́lọ́run, mẹ́ta lọ́kan nínú kẹta àbí kan nínú mẹ́ta òun ní Isa alayhi salatu wassalam lọ́dọ̀ wọn lọ́hùn. Eléyìí ló sọ wọ́n di kèfèrí. Tá bá wò nínú àwa umma Muhammad sallallahu alaihi wasallam, ara àwọn èèyàn kan náà bẹ́ẹ̀ tó dá sí pé irú gbàgbọ́ tí ń bẹ lẹ́mìí àwọn kèfèrí yìí ń bẹ lẹ́mìí tàwọn náà, bí àwọn oníṣẹ́wù, àwọn oníṣẹ́gẹ́, àwọn oní àlégbà, àwọn oní khalifa. Wọ́n á wó sùsùn, yóò mọ̀ gbé fọ́tò àfáà káàkiri, fọ́tò àfáà tó dá sí pé kámẹ́rà tó yà gan wọn àti ẹ̀ lè sọ bí tó wà mọ́. Bẹ́ẹ̀ sì mú fọ́tò àfáà sì ní bẹ́ẹ̀ gbé sísọ́ọ̀sì lé báyìí tẹ́ bẹ̀rẹ̀ sí ní gé, àfáà gan òní sọ̀rọ̀ pé má gé mi má, ó sì gbé kọ́gbáyà, ó sì gbà pé fọ́tò yìí lókùnbà tó bá gbé kọ́gbáyà sí nìyí yóò mọ̀ dáàbò bò ọ́. Ah, Ọlọ́run ní gbá lákàyè wa. Subhanallah. Ẹ wo simple arithmetic n tó kéré pọ̀tọ́ ẹ̀yin tọ́lọ́run bá fi mọ̀nà ni o. Man yahdillah fala mudilla lahu, ẹni Ọlọ́run bá fi mọ̀nà á sọ nínú kan ò sí fún. Wa man yudlil, ẹni Ọlọ́run bá sọnù, fala hadiya lahu, á fi ní mọ̀nà kan ò sí fún. So àwọn ọmọ wo bí n tó kéré torí pé Alhamdulillah Ọlọ́run bá ti fọ̀nà mọ́ wá. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tiwọn, à bẹ́ẹ̀ ni o, à bẹ́ẹ̀ ni o. Ìyẹn ló ṣe ṣẹlẹ̀ tó mú àgbélébù, àgbélébù tó sípọ̀ tó ń gbé sọ́run bí ìlẹ̀kẹ̀, àgbélébù méje, ìkan òtó, ó fi kan kún, ó tún fi kan kún, ó tún fi kan kún, ó tún fi kan kún, àgbélébù méje ní ṣẹlẹ̀ ó gbé sọ́run. Ẹlòmí ẹ̀tẹ̀ rẹ lòmí, gbogbo gbèsè ayé àgbélébù ni tó bá fẹsẹ̀ kọ́, bó fẹ́ jẹun àgbélébù ni, àgbélébù, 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 àgbélébù ni. Tó bá jókòó tí wọ́n ronú, kán ronú dáadáa, bọ́lọ́wọ́ bá fi wọ́n mọ̀nà, kọ́ pé ah, ẹni tán fi kàn má gbélébù yìí, ìnira lórí ìnira ló máa wà. Èso tọ́nádò tó lágbára námàlù fánábì Ìsá gẹ́gẹ́ bí ìròyìn wọn lọ́hùn tí tọ́lọ́wọ́ bá tó pè ní rọ pé rárá òun ò tiẹ̀ kàn má gbélébù. Tóun ti bẹ́ẹ̀ náà tẹ́yìn sọ pé wọ́n kàn má gbélébù náà, orí yín ò tún wá pé wọ́n kàn má gbélébù, kò gbá wọn ń blò, kò ní kò fàtàkùn sí wọn kí gbogbo wọn kí wọ́n kú lẹ́ẹ̀kan náà, wọ́n kàn má gbélébù náà ni pẹ̀lú ìnira, pẹ̀lú ìrora tó fi pariwo eli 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 lama sabakitani, Allah Allah Allah, ìwọ Olúwa mi, wọ́n má gbàgbé mi lórí ibi ìnira yìí mọ́ pọ̀.
Àgbélébù ẹlẹ́mọ̀ àyà síbi pure water lẹ́mọ̀ yà sí oúnjẹ yín. Kò sí tó fàájú wípé man yahdi Allah fala mudilla lahu. Al-hidaya min Allah. Ìmọ̀nà ọ̀tọ̀dọ̀ Ọlọ́run bá ní ti máa wá. Wallahi. Lẹ́yìn náà, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní inna Allaha ya'lam wa antum la ta'lamun. Gbogbo ayá al-Qur'ani lára ẹ̀kọ́ tafsir lélẹ́yìí ká mú mọ́. Gẹ́gẹ́ bí àṣà Yorùbá wá ní ká fi sọ́wọ́ ọ̀tún ká má fi jẹun, àbí ká fi sọ́wọ́ òsì ká má fi jẹun. Ayá al-Qur'ani tọ́nà máa ń bá wa sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ ayá, orúkọ àbí ìròyìn Ọlọ́run àbí kan nínú orúkọ Ọlọ́run tọ́lọ́run bá lò nígbẹ̀yìn ayá yìí, ìmọ̀ ní ṣe pẹ̀lú ìbẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fẹ́ tú al-Qur'an, ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ yìí. Ìyẹn lẹ́ni yẹn òfin ní tú orúkọ Ọlọ́run ọba tó dárúkọ nígbẹ̀yìn yìí àbí ìròyìn tọ́lọ́run bá dárúkọ nígbẹ̀yìn yìí kò ní dáa tú lásán, yóò tú papọ̀ mọ́ tọ́lọ́run ọba fi ń bá wa sọ̀rọ̀ bọ̀ wá. Tá a bá ṣe bẹ́ẹ̀, àmọ́ Kùránì tú. Lára ẹ̀kọ́ tá ló Kùránì nínú yẹn ló fi ṣe mọ̀ fún wa. Bá tí yẹn bá sọ wípé kò sí tán pè ní àdísì àbí kò sí tán pè ní èdè Lárúbáwá, pé ní Kùránì ẹ́ Ọlọ́run rán àwọn ànábì pẹ̀lú èdè wọn ni, Ọlọ́run sì rán wọn gẹ́gẹ́ bí ànábì ilẹ̀ Yorùbá pẹ̀lú Yorùbá. Ó lè mọ kankan náà Kùránì, wàláhì ó lè mọ kankan náà Kùránì. Ọlọ́run bò ní lórúkọ kan, kò nílò ìròyìn kan nígbẹ̀yìn àáyà kan kó má ní ìbáṣepọ̀ pẹ̀lú tọ́lọ́run bá wa sọ bọ̀ wá níwájú. Ẹ̀wọ̀n tọ́lọ́run bá sọ nínú àyà yìí bí àpẹẹrẹ, Ọlọ́run bá ní wala tadribu lillahi al-amthal, ẹ má fi àpẹẹrẹ àpèjúwe lọ́lẹ̀ fún wọn Ọlọ́run o. Ó wá ní inna Allaha ya'lam, òun Ọlọ́run bá mọ̀ o. Yẹn ni pé ìròyìn mímọ̀ ń bẹ fọlọ́run, wa antum la ta'lamun, ẹ̀yin ò mọ̀, àìmọ̀ ìròyìn jáàlù ń bẹ fún yín. Bó lẹ́ṣin máa wá fi al-ilmu, Allah akbar, Allah akbar, bó lẹ́ṣin máa fi wọ́n rẹ̀ o, al-ilmu wal-jahl, bá a ṣe máa ń tú Kùránì nínú ẹ̀wọ̀n náà al-Qur'an al-Karim. Wọ́n bá ń sọ yí pé alam tara anna Allaha ya'lamu ma fi samawati wa ma fi al-ardi. Ọlọ́run ní wa Muhammad sallallahu alaihi wasallam, alam tara, jẹ́ òrí ni, ṣé ó mọ̀ ni, anna Allaha ya'lamu ma fi samawati wa ma fi al-ardi, fún Ọlọ́run ọba òun lòun nímọ̀ nípa tí ń bẹ nínú sánmà àti tí ń bẹ nínú ilẹ̀. Ma yakunu min najwa thalatha, nǹkan kan ò ní máa bẹ ní kọ̀rọ̀, thalatha kó jẹ́ mẹ́ta, illa huwa rabi'uhum, Ọlọ́run ó jẹ́ ìkẹrin wọn. Wala khamsatin, kò ní máa jẹ́ márùn-ún, illa huwa sadisuhum, àbíkọ́lọ̀ kó jẹ́ ìkẹfà wọn. Wala adna min dhalik, kò ní kéré sí òǹkà yìí, wala akthar, àbí kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, illa huwa ma'ahum, àbíkọ́lọ̀ kó bẹ pẹ̀lú wọn. Ọlọ́wà ní thumma yunabbihum bima amilu yawmal Qiyamah, tó bá dé al-qiyamah òun wà fún wọn ní ìró nípa tí wọ́n ṣe ń kọ̀rọ̀ yìí. Ọlọ́wà ní inna Allaha bi kulli shay'in alim, ọlọ́wà ní gbogbo nǹkan pátá alim lòun nímọ̀ nípa ẹ̀. Tá máa béèrè lọ́wọ́ rẹ̀ yìí pé Ọlọ́run nǹkan kan ò ní jẹ́ mẹ́ta, kọ́lọ́ mọ́ jẹ́ ìkẹrin, nǹkan kan ò ní jẹ́ márùn, kọ́lọ́ mọ́ jẹ́ ìfà, kọ́lọ́ mọ́ jẹ́ ìkẹfà, wọn ò ní pọ̀, wọn ò ní kéré, Ọlọ́run mọ̀ bẹ pẹ̀lú wọn. Bíbẹ̀ wo ni alim náà pè ní ma'iyyatun ilmiyya, bíbẹ̀ ti mọ̀. Ọlọ́run bá parí ọ̀rọ̀, Allah akbar. Ẹ̀ Ọlọ́run bá ní inna Allaha ala kulli shay'in qadir, inna Allaha bi kulli shay'in sami', inna Allaha ala kulli shay'in basir. Allahu akbar. Inna Allaha ala kulli shay'in alim. Tó ìmọ̀ Ọlọ́run lọ́lọ́run bá ń sọ, nǹkan kan ò ní máa bẹ ní kọ̀rọ̀ ní mẹ́ta, ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ rẹ̀ yóò jẹ́ kẹrin wọn.
Wọn ò ní máa bẹ ní márùn, ìmọ̀ Ọlọ́run yóò jẹ́ ìkarùn wọn. Yẹni pé Ọlọ́run ọba yóò máa bẹ pẹ̀lú ìmọ̀ rẹ̀ pẹ̀lú wọn. Kìí ṣe bíbẹ dhatiyan, bíbẹ tọlọ́run kọ́, Ọlọ́run bẹ lórí àràṣí rẹ̀, ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run yóò rọ̀ kíríká wọn. Tó tí yẹn bá wá nímọ̀ nípa ẹ̀kọ́ bá ṣe tú Kùránì, á rí pé ẹni yóò gbégbági, kò ní lè ṣe ìbáṣepọ̀ láàrin orúkọ tọ́lọ́run bá lò yìí àti ìbẹ̀rẹ̀ áyà yìí. Yẹn ló fà á tẹ́ẹ̀fì nínú àwọn gulatu sufiya aljuhalu minhum, àwọn tó kọjá nínú ìlànà sufi, àwọn aláìmọ̀kan nínú wọn, wọ́n á ní Ọlọ́run ọba ń bẹ níbikíbi, ń máa bẹ pẹ̀lú àwọn ènìyàn. Wọ́n ní God is omnipresent, pé ń bẹ anywhere. Yẹlẹ́mọ̀ rí àwọn ìgbàgbọ́ bẹ́ẹ̀ tí ń bẹ lẹ́mí àwọn ìpá, níbo lọ́lọ́run bá wà? Níbo lọ́lọ́run bá ò sí? Gbogbo bí Ọlọ́run ló wà ń bẹ́ẹ̀. Níbi ìṣí àyà yìí tú ni, kìí ṣe ọ̀rọ̀ ìsìn Islam. Ká níbo lọ́lọ́run bá ò sí? Bíbí Ọlọ́run bá ń bẹ ní church lọ́ní ń jó tàdíreke, àjówọná, ẹlòmí yóò jó àjówọná ni, àjówọ jahannama ni, kọ́lọ̀ kò fún àfiwọ́n náà wọn. Wọ́n nínú kádàrá Ọlọ́run, ẹlòmí yóò jó jahannama ni, Ọlọ́run máa ń bẹ pẹ̀lú wọn náà. Tọ́ àwọn tó ń ṣe ṣìnà lọ́wọ́, Ọlọ́run bẹ pẹ̀lú wọn. Àwọn tó ń mutí, Ọlọ́run bẹ pẹ̀lú wọn. Òòṣà tó ń gbé kalẹ̀, Ọlọ́run bẹ pẹ̀lú ẹ̀. Ọlọ́run wíwá jẹ́ mélòó mélòó wá ni? Ìbẹ̀m̀bí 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 ìbẹ̀m̀bí, uncountable God. Ẹni bá ẹ̀rí pé yẹn náà fáfún mọ́ sọ pé ẹni bá nígbà púpọ̀ Ọlọ́run máa ń bẹ ní gbogbo ibikíbi, ẹni yẹn kèfèrí tiẹ̀ ó ju kèfèrí Nasara lọ, ó ju kèfèrí Kírísítẹ́nì lọ, ó ju kèfèrí Yẹ̀wúdí lọ. Torí Kírísítẹ́nì orí ibú wọn tó ga jù tí ó sírú ẹ̀ mọ́, ó dà ní pé Jésù Ọlọ́run ni, ẹyọ kan náà ni wọ́n sọ pé Jésù kan, Jésù kan náà ni wọ́n ní Jésù méjì, Jésù ẹyọ kan òun náà ni. Tó wọ́n bá wá sọ pé Ọlọ́run bá ń bẹ́ ń bí kíbi, ó ń bẹ́ ń bí, òun náà wà l'Amẹ́ríkà, òun ló wà l'Áfíríkà, òun ló wà l'Ọ́sítírélíà, òun ló wà mélòó wá ni, ó ti wá pọ̀ rẹpẹtẹ. Rárá o, ìmọ̀ Ọlọ́run ló rọ kíríká gbogbo àwọn ẹ̀dá rẹ̀. Kò síbì kan lórílẹ̀ ayé ní gbogbo tọ́lọ́run bá dá tí ìmọ̀ Ọlọ́run tí ó present níbẹ̀, kò sí. Ìmọ̀ Ọlọ́run ó kọ́ bá gbogbo kíbi, ṣùgbọ́n bíbẹ Ọlọ́run gangan, pàápàá Ọlọ́run gangan, ìbẹ̀ lórí ara ṣe rẹ̀. Inshallah ní tápàdà túnmọ̀ mọ́lá yíwá lórí ẹ̀ ní nígbà tá bá débẹ̀ nínú tírà wa yìí. So ní ṣókí, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní inna Allah ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run ló wọn ọlọ́ba lòun nímọ̀ o, ó mọ̀, ya'lam, ó mọ̀, ó sì mọ̀, yóò sì máa mọ̀. Wa antum la ta'lamun, ẹ̀yin ò mọ̀, ẹ̀ mọ̀, ẹ̀ sì ní mọ̀. Àná àmọ̀, èní àrùbá àmọ̀ ní àmọ̀, ọ̀la àmọ̀ pa aláìmọ̀ kan ni wá. Mọ́sábà mọ́ àwọn àpẹẹrẹ kan wá. Ẹ wo níjọ́, ǹjẹ́ ti mọ̀ pé àwọn kan ti lólé ayé rí tí wọ́n lo globe rí, tí ò sí fáànù rí, bẹ́ńtó jango. Tá a bá sọ bẹ́ńtó lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké nísìn, àwọn ọmọ 10, 15, 20 years ago, wọ́n lè mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, ó tún bẹ́ńtó. Bẹ́ẹ̀ dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí ìlú ní tẹ́ máa bá lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Ó ní picture kan tẹ́nìkan post lórí Facebook, ọba Ọ̀yọ́, ìkan náà ọba Ọ̀yọ́, ó ti pẹ́, ó ti pẹ́, ilé amọ̀, ilé koríko, òun làáfin ọba, òun làáfin ọba ìlú Ọ̀yọ́. Tábà mọ history náà gbè ní Ọ̀yọ́, á mọ̀ pé kìí ṣe ẹgbẹ́ ọ̀rọ̀ ipò tá Buhari wà lẹ́nìí. Ọ̀yọ́ Aláàfin, gbogbo ilẹ̀ Yorùbá pátá tó fi mọ́ ìlú Dahomey kúrò ní Nàìjíríà ló ń control, tó sì máa ń gba ìṣàkọọ́lẹ̀ wá. But gbogbo ẹ̀ náà pẹ̀lú gbogbo ìṣàkọọ́lẹ̀ gbójú là tó náà, koríko náà fi kọ́lé, koríko òun náà fi kọ́lé, àpò òun lọ bá wọ̀. Bàbá tí ẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ bí ẹ bá dé lókè nísìnyí yóò sì máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé nílùú òkè, wọ́n èé kọ́lé àjà, Èyí tó máa kọ́ lájà náà níjà náà, ọparun náà fi kọ́, òun náà fi ṣe líńtẹ́lì. Àpò ẹ̀wà náà ń wọ̀ níjọ́un, ọparun náà fi ṣe bẹ́ẹ̀dì. Ìgbẹ́ mọ̀ọ́lù tá ń pè ní mi bọ́tọ̀, òun náà fi ń palé, náà fi ń kunlé, òun ní paint. Kì í ṣe tá à ń pè nigerite nísìnyí. Oríṣiríṣi ló wà, kíní kan blue, kíní kan kọlọ. Ìgbẹ́ mọ̀ọ́lù ní gbogbo oge rẹ láyé ìpátá, ìgbẹ́ mọ̀ọ́lù ló fi ṣoge. Kódà gbogbo yín kọ́lẹ́tù láǹfààní sí inú yóò tún mọ dùn gan tó bá tó kunlé yín náà fi gbẹ́ mọ̀ọ́lù. Wọ́n sọ ìgbẹ́ ni o, ìgbẹ́ ìmí bọ́tọ̀, òun fi paint lé yín jọ náà towótowó, tínú yóò tún dùn tẹ́tùn dáná. Ah, kí lẹ́yìn ṣe? Àmọ̀kúnlé wa lẹ́nu náà ni. Níbo làákàyè paint wà nígbà náà yìí jẹ̀mọ́? Orí wa kú ni. Ó tọ́ka pa àmọ́ kankan. Ẹ wo fóònù níjọ́ ńgbà tí kọ̀ǹpútà ọkọ̀ dé, kọ̀ǹpútà ẹyọ kan ló wà láyé, gbogbo orígun mẹ́rin láyé ẹyọ kan ni. So tó túmọ̀ sí pé má ronú pé àá bóyá o fẹ́ rà, kọ́ńtìrì kan ò tiẹ̀ lè rà, gbogbo orígun mẹ́rin láyé ayé kọ̀ǹpútà kan ni. Ó sì níbi tí wọ́n ti bẹ̀rẹ̀. Tọ̀ nígbà tó wá yá ló di pé ókè, kọ́ńtìrì kọ̀ọ̀kan ní kọ̀ǹpútà. Àsọ stéètì o, gbogbo gọ́fúnà níbo wọn bí wọn dá múná ti fẹ́ rí. A ní kọ́ńtìrì kan kọ̀ǹpútà kan. Ìgbà tó wọ́n kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, kọ̀ǹpútà tóbi, tírélà ń wọ́ ta ló ṣe ọmọ ẹ̀dẹ́ ènìyàn nígbà náà orí wọn kú, dì sínú orí wá sì kú. Nígbà tó yá ló di pé ókè, kọ̀ǹpútà di tí kọ́ńtìrì kan ó tiẹ̀ mọ́ pé òun net, òun náà ní kọ̀ǹpútà, àwọn náà ní kọ̀ǹpútà. A sọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì o, íńtánẹ́ẹ̀tì kọ́ o, íńtánẹ́ẹ̀tì kẹ̀ kò sí náà pé íńtánẹ́ẹ̀tì nígbà náà. Nígbà tó yá kọ̀ǹpútà di pé ókè, yóò di tí àwọn èèyàn ó di tó lè wà nínú yàrá kan. Lẹ́yìn yàrá kan ó di pé ókè, olórí lágbàǹgbà ọlọ́gọ́ ńlá tẹ́ pé tó bá fi lè gbá a room yóò gbà ìdajì yàrá rẹ̀. Ó jẹ́ lónígbó fẹ́ rà. Nígbà tó yá kọ̀ǹpútà náà ó wá ń kéré sí i, ó ń kéré sí i, ló di kọ̀ǹpútà ọlọ́gọ́. Ṣáà mọ̀ kọ̀ǹpútà ọlọ́gọ́ yóò lórí, yóò lọ́gọ́ bí ènìyàn báyìí ni orí èèyàn mẹ́rin náà ṣe yóò lọ́gọ́. Tó bá yẹ kó bá ti gbé sí orí tébù báyìí, ó ti occupy gbogbo space nù. Nígbà tó yá ló di pé wọ́n ní flat screen. Lẹ́yìn flat screen, kọ̀ǹpútà dé tán pè ní irú laptop báyìí ní ńlá. Nígbà tó yá wọ́n ní mini laptop. Nígbà tó yá ó tún kéré. Ẹ̀rí ẹ wá wo fóònù. Jẹ̀mọ́, kí ló dé? Kí ló ṣe àwọn ọmọ èdè ní orí wá dàrú ni? Ẹjá ṣe ọ̀kan ṣoṣo tó máa fìtì gbogbo ilé ayé tá fi kú, tá ní sọ pé bóyá a tún ní ìdàgbàsókè mọ́ ká ṣe ọ̀kan kò sí o. Ó tọ́ka pé àmọ̀ lánàá èní tá a rò bá àmọ̀ náà, àwọn tàná àwọn tọ̀lá ń bọ̀ sọ, wọ́n ń bọ̀ wá sọ wípé aláìmọ̀kan ni wá. Àwọn ọmọ kan ń bọ̀ pé ah, ṣé grandpa ló lo eléyìí? Ah, grandpa mọ̀ sọ́fà o. Ẹ̀yin náà ń bá wí o, ẹ̀yin grandma, ṣé fóònù wọn nìyí? Ah, ah, láìfò náà ló gbà yẹn náà. Àwọn náà ń pìtì o. Táwọn ẹ̀ ti gbà pé a ti dé ògóńgó ìmọ̀jìnlẹ̀, àti débẹ̀ o, àti débẹ̀ o. Ọlọ́run ló mọ̀, Allahu alam. Àwọn ò mọ̀ bóyá kọ̀ǹpútà tó padà mọ́ wáyé, bóyá bá ti fọ́ kò gírí báyìí ẹ mọ̀ báyọ̀ sọ lórí gírí ni. Àmọ́ o, àbírọ́ ni, àmọ́ tọ́lọ́ lè gbé jáde. Ọlọ́run ni wa yakhluqu ma la ta'lamun. Ọlọ́run ní tẹ́ mọ̀ wọn lọ́wọ́ bó mọ̀ dà. Ẹ ti mọ́tò náà wò, mọ́tò tí ọkọ̀ jáde láyé yìí pé àwọn ọmọ èdè ènìyàn wọ́n ń gun nǹkan ẹsẹ̀ ni, ẹsẹ̀ méjèèjì ni wọ́n á láti ibà ìdí Sókótó. Bàtà bí kan náà ọmọ wa òmọ́mọ́ táwa lọ ra màálù ní àjà. Ọmọ yìí ó ń sọ fún wa pé bàbá òun tá a rí yìí o, ó rìn láti Sókótó dé àjà ni, dé ibi tí wọ́n ti ní àyè wọn ní àjà láti Sókótó. Kò sí mọ́tò náà ní ìtumọ̀ rẹ̀, kò sí mọ́tò, kò sí ẹṣin. So ayé kan ti lọ pẹ̀lú ẹsẹ̀, ẹ̀rí ayé kan tó wá lọ pẹ̀lú ẹṣin, pẹ̀lú nǹkan ọ̀gùn bí nǹkan ẹlẹ́mìí. Nígbà tó yá tó ń gbé mọ́tò jáde, mọ́tò bọ̀bọ̀ ni. Nígbà tó yá ẹwọ mọ́tò nísìn oríṣiríṣi mọ́tò mi níjọ́un ojú rẹ̀ ó fẹ́ torí èèyàn. Ẹwọ àwọn onísìn, ẹwọ oríṣiríṣi mọ́tò nísìn, ẹwọ oríṣiríṣi, Allahu Akbar, oríṣiríṣi ni.
Toyota kìnìkan kìnìkan, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Àwọn tó ń bọ̀ níjọ́ tó ń bọ̀ lọ́la, àmọ́ tí wọ́n lò. Epo làwọn rí tààrọ̀ bí epo mọ́tò wọn ń lò, bẹ́ẹ̀ àwọn tó ti jọun bẹ́ẹ̀ ìtọ́ wọn pẹ́ yóò sì mọ move. So ká farabalẹ̀ pa aláìmọ̀ kan ni wá. Àwọn kan ń bọ̀ wá evaluate wa, wọ́n wà ah, grandpa suffer. Báwọn náà ṣe máa ń pìtì àwọn ẹni jọun, gbogbo àwọn àfáà wa, Ibn Taymiyyah rahimahullah, àwọn Ibn Hazmi, Imam Nawawi, àwọn àfáà yìí kò sí globe, kò sí fáànù, kò sí kankan, kódà kò sí báírò, wọ́n dẹ̀ ń kọ. Allahu Akbar, rahimahumullah. Yẹn ni fi fojú tẹ́ḿbẹ́lẹ̀ àwọn àfáà. Wọ́n kọ tíra tó dá sí pé àwa táà ní gbogbo ẹ̀ gan àkọ ìdá kan ọgọ́rùn rẹ̀, kódà a lè ṣẹ̀sìn wa láì má fi tí wọ́n ṣe, torí pé bí nǹkan ṣe ń rọrùn sí bẹ́ẹ̀ ni ìmọ̀ ń fẹ́lẹ́ sí, ìmọ̀ ń fẹ́lẹ́. Ẹ̀rí bí nǹkan ṣe nípọn sí níjọ́ ohun tó nira tó, bẹ́ẹ̀ ni ìmọ̀ náà jókòó, ìmọ̀ nípọn, ìmọ̀ ń jókòó lákàáyè. Ṣùgbọ́n nísìnyí ìmọ̀ rọrùn láti ní, ìmọ̀ wá fẹ́lẹ́ gan. Bó ṣe fẹ́lẹ́ yìí bẹ́ẹ̀ náà ni ó ṣe fẹ́lẹ́ àti gbé lọ. Ọlọ́run ní inna Allaha ya'lam wa antum la ta'lamun. Ọlọ́run Ọlọ́run ọba òun lòun mọ̀ o, oníkálukú wa àmọ́ bó ṣe rí gẹ́lẹ́nu. Tó bá wá rí bẹ́ẹ̀, tá a bá ti mọ̀ yí pé sífàtul jahal, ìròyìn àìmọ̀kan, sífàtun dhatiyatun thubutiyatun lil makhluq, ìròyìn kan ni tó nílẹ̀ fún gbogbo ẹ̀dá. Tó bá wá rí bẹ́ẹ̀, á wà jọra lẹ̀ fọ́lọ́hun. Àmọ́ kankan, wàláyà, àmọ́ kankan, wàláyà. Lẹ́yìn náà bá Allah subhanahu wa ta'ala ní ọlọ́ni kul, ọlọ́ni wa Muhammad sallallahu alayhi wa sallam, máa sọ fún wọn. Gbólóhùn kul ó tọ́ka lórí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó dájú al-Qur'an karim, ó dájú ẹ̀kọ́ anábi sallallahu alayhi wa sallam. Wa hadha hujjatun ala al-Qur'aniyyin. Eléyìí ẹ̀rí mi lélẹ́yìí tó tọ́ka yìí pé àwọn tó ń pera wọn ní Qur'aniyun, Qur'anist, Qur'ani nìkan ṣáńgílítì, ó lẹ́rìí. Tọ́lọ́bọ̀ ní kò dájú Qur'ani kọ wọn. Ọlọ́run ní kúl, tani kúl sọ, tani kó sọ? Muhammadu ni. Tó bá ti wá rí bẹ́ẹ̀, Muhammadu Ọlọ́run bá fún Qur'ani kìí ṣe wọ̀. Ntọ́lọ́run fún wọ̀ ó ní kó tẹ̀lé Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní kúl, Ọlọ́run wa Muhammad sallallahu alayhi wa sallam máa sọ fún wọn pé innama, pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala innama, gbólóhùn innama lọ́dọ̀ àwọn afọ́ni usul wọ́n pè ní kalimatul hasri wa taqyid, wọ́n fi ń dé nǹkan mọ́lẹ̀ ni. Padà ṣé méjì ni? Méjì náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Gbólóhùn kò jù bẹ́ẹ̀ lọ, a fi dé mọ́lẹ̀ ni pé kò kìí ṣe mẹ́ta, bẹ́ẹ̀ ni kìí ṣe ẹyọ kan. So innama a fi dé mọ́lẹ̀ pé innama nǹkan yìí òun nìkan. Ọlọ́run ní innama, kul innama harrama rabbi al-fawahish. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam máa sọ fún wọn pé harrama, fún wọn náà bá Allah subhanahu wa ta'ala harrama, òun ṣe léèwọ̀. Gbólóhùn haram aw harrama at-tahrim, kọ́lọ̀n kó ṣe nǹkan léèwọ̀. Èèwọ̀ méjì ní bẹ nínú ẹ̀sìn Islam. Èèwọ̀ dandan dandan tá a gbọ́dọ̀ jìnnà sí, tá a bá kó sí Ọlọ́run fi yà jẹ wá yẹn tá a bá ṣe. Èèwọ̀ ẹlẹ́ẹ̀kejì, èèwọ̀ dandan dandan tá a gbọ́dọ̀ jìnnà sí, ṣùgbọ́n tá a bá kó sí Ọlọ́run bò ní fi yà jẹ wá. Alákọ̀ọ́kọ́ náà pè ní kara'atu tanzih àwọn kara'atu Tahrim, yẹn ni haram gangan. Ẹlẹ́ẹ̀kejì náà pè ní kara'atu tanzih, ìntọ́lọ́run fi lé wa sá, ó fi lé wa sá. Àpẹẹrẹ pọ̀ ìbẹ̀ nínú àlàyé lórí ọ̀rọ̀ ọ̀run, ìbẹ̀ lórí àlàyé lórí ọ̀rọ̀ ààwẹ̀, ìbẹ̀ lórí ẹ̀ lórí gbogbo àwọn ẹ̀kọ́ ìjọsìn pátá. Ṣùgbọ́n láàrin yìí, ìtọ́lọ́run bá sọ láàrin yìí, gbólóhùn Tahrim yìí báyìí, oníkíni karahatu Tahrim, ìyẹn ni èèwọ̀ dandan dandan tá a gbọ́dọ̀ jìnà sí, tá a bá fi lè súnmọ́ ajẹ̀yà. Ọlọ́ni innama harrama rabbiya, ọlọ́ni Òun Ọlọ́run ọba òun ò ṣe léèwọ̀ o. Rabbiya, òun Ọlọ́run ọba mi, gbólóhùn àpọ́nlé ni. Gbogbo ẹnikẹ́ni àbí tọ́lọ́run bá fi tì sí ara rẹ̀, àbí tá bá fi tì sára Ọlọ́run, àpọ́nlé ni. Eléyìí náà ń pè ní idafatu tashrifin wa takrim. Baytullah, ilé Ọlọ́run, ilé yẹn lápọ́nlé, ó sì níwọ̀ tá gbọ́dọ̀ fún. Kitabullah, tírà Ọlọ́run, ó ti di tírà tó lápọ́nlé tó sì níwọ̀ tá gbọ́dọ̀ fún. Waliyullah, ẹni Ọlọ́run, ó ti dẹni àpọ́nlé tá sì gbọ́dọ̀ fún ní ìwọ̀. Ìtumọ̀ rẹ̀ nù. Tó gbogbo tó tọ́lọ́run bá fi tì sí ara rẹ̀ nínú nǹkan tó dá sí pé ó dá dúró lọ́tọ̀, ó lè exist lọ́tọ̀, bí ilé, bí tírà, bí àwọn òjíṣẹ́ Rasulullah, bí àwọn ẹni rere, a gbọ́dọ̀ pọ́n wọn lé. Torí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó pọ́n wọn lé ló fi fi ara rẹ̀ tì sọ́dọ̀ wọn. Ọlọ́run ní wa Muhammad sallallahu alaihi wasallam máa sọ fún wọn pé innama harrama rabbi al-fawahish. Pọ́lọ́run bá mi o, in tó ṣe ní èèwọ̀ rabbiya, gbólóhùn rabbi wọ́n láti bí rabbu, rabbu, rabbi, rabbiya. Arabbu wọ́n láti bí kíni? Arububiyya. Yẹn ni pé Ọlọ́run ọba mi tó dá mi, tó ń rè mí, tó ṣe ìjẹ ìmu, ẹni tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá, tó ń rè wá, tó ń ṣe ìjẹ ìmu fún wa, òun náà ló ní kápá láti lè sọ fún wa bá ṣe gbélé ayé. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa yìí pé innama harrama rabbi al-fawahish. Gbọ́lọ́wọ́ bá Allah ó ṣe léèwọ̀ al-fawahish. Kí lá ń pè ní fawahish? Fawahish jamu fahisha ni, fahishatun. Al-fuhush, ìbàjẹ́, ẹ̀ṣẹ̀ ńlá, ìta gbọ́dọ̀ jìnà sí, ìwà tí ó da, ọ̀rọ̀ tí ó da, ọ̀rọ̀ tí máa ń mú ní dẹ́ṣẹ̀, ìwà tí máa ń mú ní dẹ́ṣẹ̀, ó náà ń pè bẹ́ẹ̀. Àpẹẹrẹ rẹ̀ wá pọ̀, alfawaishi wá pọ̀. Lára ẹni zina, zina ṣíṣe, lára ẹni sarkọ̀, olè jíjà, lára ẹni lewat, homosexuality, lára ẹni, àti bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn ìran ẹ̀ṣẹ̀ tọ́lọ́run tó ṣe léèwọ̀ fún wa táàyè sọ táàyè ṣe. Ọlọ́run Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ṣe léèwọ̀. Bákan náà wal baghi, oní Ọlọ́run ní ma dhahara minha wa ma batan. Ma dhahara minha, dhahara, èyí tó hàn nínú wọn, wa ma batan, àti èyí tó pamọ́ nínú àwọn ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní gbogbo ìpátá. Wal ithmu, àti ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ fún rẹ̀. Adhamb, òun ní ẹ̀ṣẹ̀. Kó dẹ̀dá sí pé tá a bá ń sọ nípa ẹ̀ṣẹ̀, dhambu, wọ́n máa lo dhambu fún, wọ́n máa lo sharru fún, wọ́n máa lo fáìṣà fún, ó pọ̀. Kódà bídíà ẹ̀ṣẹ̀ ni. Lára tó yẹ́lò mẹ́nu tó ní àbídíà, bídíò kìí ṣẹ̀ṣẹ̀, kí wá ní bídíà? Ṣé ṣíríkù ni? Kìí ṣíríkù. Kí ni bídíà? Bídíà kan dáwà ni, ó lè dáwà. Dhambu náà ni, ẹ̀ṣẹ̀ náà ni ó jẹ́. Ó wá lè jẹ́ bídíà tí yóò ṣe tí ó múyàn kó sínú ẹ̀ṣẹ̀ ṣíríkù, àbí tí ó múyàn kó sínú ẹ̀ṣẹ̀ lásán, ordinary ẹ̀ṣẹ̀ tí yóò ní di tí yóò ní di mushirik, tí yóò ní di káfíìr. Àmọ́ ní bídíà dádúró fún rẹ̀, bídíà ò dádúró. Ìran kan nínú ìran ẹ̀ṣẹ̀ náà ni bídíà. Walbaghi, Ọlọ́run bá tún ṣe léwọ̀ fún wa albaghi, ìkọjá àlà lórí àwọn èèyàn, ká kọjá àlà lé wọn lórí, torípa lówó, torípa lọ́lá, torípa nímọ̀, torípa nípò, ká máa rìn ní táǹkù táǹkù. Nínú àà tó bá sọ̀rọ̀ máa gbá ẹ̀ tí ó ti dákẹ́. Ó mọ̀ pé tó bá sọ̀rọ̀ lọ́dọ̀ òun ó jẹ yálà yáyà. Ẹlòmí a máa ṣe bẹ́ẹ̀, a máa fi gba dúkìá dúkìá, bóyá ìbọn ni, ẹ̀rí, bóyá igi ni, bóyá ọ̀bẹ ni. Ẹlòmí sì ni kò níyẹ̀bọ síyàn, ṣùgbọ́n kàǹkà rẹ̀, jànjàn rẹ̀ lásán, ó dẹ́rù bàyàn, ó gbé yẹn mi. Wo ó ti rí tí oríṣẹ́ mi ẹ̀bà tí máa ń jẹ ẹ̀bà 300 naira a day, mo sì máa ń mu gàrí kó bí owó kan tí n bá gbé níṣẹ́ kan báyìí, Ó dákú ni. Owó mi lẹ mú yẹn. Ó tún sọ̀rọ̀. Àtàádí eléyìí náà pè ní kí ni? Albagiyu, bagiyu, transgression, ká kọjá àlà lórí ẹlòmíì. Ọlọ́run bá ṣe léwọ̀ fún wa. Àìdánwò, àìmú nǹkan ní nǹkan mọ́ títí wa, àìsí ntí èṣe títí wa, àìrò mọ́ títí wa. So àìkọjá àlà ìlànà ẹ̀sìn Islam nìyẹn. Anábì sallallahu alaihi wasallam dáa ma yaribuk ila ma la yaribuk. Ní tó bá rú ẹ lójú fílẹ̀, ní tí ò rú ẹ lójú. Min husni Islam mari tarku ma la yani. Nínú Islam rẹ tó pé Islam mímọ̀ dáa, ní tí ó kàn mọ́ dá sí, mọ́ dá sí. Àmúgbó méjì ń jà, wo máa gún ẹ pa ni, náà máa ṣẹ́ ẹ pa ni. Ẹ má gúnra yín, olókan ti ń bẹ. Ìbejì ni wọ́n sì fi wọ́n lẹ̀, mọ́ bá tiẹ̀ lọ. Kó má yẹ pé àwọn méjì bí kan ṣe ń gúnyàn ló sì mọ wọ́n wá dáwọ́jọ́ lu yàn. Min husni Islam al-mar'i tarku ma la yani. Níjọba ti kan mùsùlùmí dá sí. Ọkọ àti àwọ pàápàápàá wọ́n dẹ̀ tilẹ̀kùn mọ́rí. Babalágbẹ́dẹ sílẹ̀kùn, afáyẹ̀ mọ́ lọ wọ́n ti mọ́ lọ. Mọ́ lọ. Padà àrọ́dá kí ni ẹ̀yin ò ní ìjọba ìdẹ́ni rárá ní ló bá mú àmà bábà ìsìn ní ìyọlẹ̀kùn máa tó báyìí orí pétọ̀ ọkọ àti àwọn jára wọn sí òwò. Àwùsù billahi, àwùsù billahi kọ́. Ó ti di tójú bọ́lé ẹran kí ni? No. Ẹran Joseph. Torí núrù ẹran orúkọ Islam ní núrù ìmọ́lẹ̀ ni. So ní tó bá kàn wá òun là mọ́ dá sí. Ní tó bá ti kàn wá ká má dá sí. Albagiyu ayé jẹ gàba lórí nǹkan ní nǹkan. Tá bá sì lọ wo ìtẹ́sí Islam tó wá fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ní gbogbo ọ̀nà owó láàfin ní jẹ gàba lórí nǹkan ní nǹkan. Allahu akbar, Allahu akbar. Bẹ́ẹ̀ yóò bá rí wọn náírà lọ́wọ́, bẹ́ẹ̀ yóò ṣe ní lọ́nà tó tọ́ àti tí ó tọ́, Ọlọ́run ṣàlàyé. Gbogbo owó ló ní orúkọ títí ẹ̀. Yẹn ní fi máa ń dùn àwọn àfóò ní súnnà tán bá débi ìkómọ, kẹ́nìkan máa sọ yí pé ẹ nísìnyí báyìí o, ó kó owó ọmọ gọ̀. Wọ́n wá pé owó ọmọ gọ̀ ní gbogbo tíráfíkì tá a ti kà, mo la fẹ́ fi sí. Ṣé bẹ́ẹ̀wù ni? Ṣé bẹ́ẹ̀wù ni? Ṣé sálàfù ni? Ṣé kọ́rídù ni? Ṣé sọ́rífù ni? Ah, eléyìí no, sárùkù lélẹ́yìí, sárùkù ó lè lélẹ́yìí. Kìí ṣe bẹ́ẹ̀wù, kìí ṣe kó bẹ́ẹ̀ pé ó fẹ́ tànkan fún wọn. Bẹ́ẹ̀ ni kìí ṣe sálàfù, ó fẹ́ yà nǹkan lọ́dọ̀ wọn, àbí ó fẹ́ ra nǹkan lọ́dọ̀ wọn, ó wá fi díẹ̀ lẹ̀, àbí ó fi gbogbo ẹ̀, ó fi gbogbo ẹ̀, ó fi gbogbo ẹ̀ kalẹ̀, wá fi gbogbo ẹ̀ kalẹ̀, wá padà wá gba ọjà. Pápẹ́ sálàfù ní àbí sálàmù àbí kọ́rídù, ó fẹ́ yà nǹkan lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ sì ni kìí ṣe sọ́rífù, ó fẹ́ ṣẹ́wó lọ́wọ́ wọn. Ah, bó ló ṣe wá jẹ́? Kìí dẹ̀ ṣe sọ́dákọ̀, ó ní ohun tọrọ, sọ́dákọ̀ nìyẹn. Kìí dẹ̀ ṣe hadiya, kìí ṣe ẹ̀bùn, wọ́n ní owó àlùbáríkà ló ń gbà. Gbogbo tíráfíkù àwọn bí tá lè tó sí ju kí ni ó lè lọ. So bágíyù ni ó fi ọpọlọ ọ̀rọ̀ ẹ̀sìn ó fi kọjá àlà lórí àwọn èèyàn, bágíyù ni. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe bágíyù, ó ṣe léèwọ̀ àtàádì ala nas, ìkọjá àlà lórí àwọn ènìyàn, yálà lórí dúkìá wọn àbí lórí personality wọn. Yẹn lè afigbọ́dọ̀ mọ́ ṣọ́ra dáadáa. Má wo tó pò ti jẹ́ nìkan lọ torí pé àfáà ní ọ́, ẹ̀ǹdẹ́ ẹ̀yin ọmọ ẹ̀sìn ẹ̀ǹdẹ́ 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 ló bá lé wọn dé wọn ló bá jókòó síbẹ̀. Rárá, afẹ́ ìṣe báwọn. Lóòótọ́ yẹn máa ń pàfà lé ni, yẹn máa ń pàfà lé. Àwọn afá akọ́dún mọ̀ béèrè fún ẹ̀tọ́ rẹ̀. Ìlànà alùsùn nánu. Àwọn bídíà, àwọn aládàádálẹ̀, àwọn owó mọ̀ béèrè lọ́wọ́ àwọn ọmọ kéwù wọn. Ọ̀dẹ̀lẹ̀ yìí ni ẹ̀yin ọmọ yẹn abẹ́fẹ́ jóná ni. Mo ń rìn ẹ̀rìn iwájú mi, ẹ bọ́ sẹ́yìn, ẹ bọ́ sẹ́yìn, ẹ̀yin jókòó, ẹ bọ́ mo jáná sí ò lè gbé. Àwọn ọmọ béèrè. Alùsùnà ẹwọ́dà kejì ẹ̀. Alùsùnà ẹ̀tọ́ wọn tó yẹ kán fún wọn, wọn ò ní béèrè lọ́wọ́ ọmọ kí wọn. Wọn ò ní béèrè. Ẹ mo rí pé mo gbé nǹkan dání, ẹ ó ti lè gbá lọ́wọ́ mi. Ah, alùsùnà ó páyà pé ah, ṣé mi ò ti fẹ́ ní gbẹ̀rẹ̀gà báyìí? Allahu Akbar. Ṣùgbọ́n tọ̀ríkà ara o, kódà yóò fi ẹni ẹ ṣe ẹṣin lọ, yóò fi ṣẹṣin bọ̀.
Wọ́n ròyìn àfáà kan, àfáà yẹn ti kú ní sínú àwọn tọ̀ríkà ní àfóòṣòdì bó ṣe tẹ́sẹ̀ lẹ́nìí, gbogbo àwọn mòrídí mòrídá wọ́n máa rọ́ka, wọ́n máa rọ́ ẹsẹ̀ rẹ̀, wọ́n máa rọ́ àṣẹ báyìí bí àlùjọ̀nú, wọ́n máa sáṣẹ ara rẹ̀, wọ́n máa rọ́ka. Àwọn obìnrin tí wọ́n ní o láìsí lótẹ́ẹ̀lì. Ìlànà alùsùnà kan, ẹ̀sìn Islam kọ́ wa níyẹn. Yẹn máa ń pàfẹ́ ní ilé lóòótọ́, bẹ́ẹ̀ ni, àmọ́ tòun ti bẹ́ẹ̀, àfáà kọ́, àfáà òun náà mọ bẹ̀rù, bọ́mọ kí ó sì mọ bẹ̀rù pé ah, kí n mọ́ kó yán àfáà mi kéré, kí n má ṣaláì pàfà mi lé. Bẹ́ẹ̀ ni làfáà ó mọ sá fún kí n mọ́ kọjá lọ lọ́dọ̀ ọmọ yìí. Yẹlẹ àwọn àfáà wọn yìí fẹ́ kí yẹn gba nǹkan lọ́wọ́ wọn, kì í pé bí a bá gbà wọn ní gbé fún wọn kọ́, ṣùgbọ́n kò wù wọ́n pé ah, ṣé àwọn náà ti pé gbẹ̀rẹ̀gẹ̀ báyìí kí ló fà á? Torí pé àwọn tó jẹ́ àwọn àfáà tí wọ́n síwájú wa, àwọn sọ̀hábà, ara wọn máa ń kọ́tì lórí nǹkan bẹ́ẹ̀. Abdullahi ibn Umar bí àpẹẹrẹ ní Sahih Bukhari, ní Sahih Muslim, olóògbà hadith wa tánàbí sàlẹ̀sán sọ pé la yuqimu rajulu rajula fi majlisihi thumma yajlis fihi. Ó lọ́nà sàlẹ̀sán sọ pé ọkùnrin kan kò gbọ́dọ̀ gbé ọkùnrin kan dìde ní ààyè ọkùnrin yìí kóhun lè bá lè jókòó síbẹ̀. Ẹni tó gbàdí sí wá, Abdullahi ibn Umar, ẹgbẹ́ tàdí sí sọ o, ẹnìkan bí àpẹẹrẹ Abdullah kò ní gbé Abdurrahman dìde. Abdurrahman délẹ̀ ní kó ó ní kó dìde kóhun lè bá lè jókòó, kábílẹ̀ lè bá lè jókòó ní o. Anábì ní mùsùlùmí kò ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n àfáà tó gbàdí sí wá, Abdullahi ibn Umar tó gbàdí sí wá, òun ò ní sọ fún yàn kéèyàn dìde. Kódà wọ́n bá tún wá dìde fún náà ní kò tún ní jókòó. Ó ń páyà pé ah, torí ẹni tó dìde fún mi yìí, in tí èmi lè lè lórí ni pé tọ́lọ̀ ń ṣe tánàbí ṣe léwọ̀ fún wa pé ndélé àwọn ọlọ́pàá ìjáfà mi ni o, ẹ mọ̀ wo kò ní sọ o, dìde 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 jókòó. Wọ́n kọ́ wọ́n báyìí, ah, ta ló sọ̀rọ̀? Àfáà mi, ok, ọlọ́pàá ìjáfà mi mo yẹn ni pé àfáà mi lé mi dìde láàyè mi. Àfáà wá lé dìde, àfáà wá dé, ọmọ náà lọ́wọ́ ok, àfáà mi, ah, jẹ́ dìde fáfáà mi lọ́dọ̀ Abdullahi ibn Umar kankan náà ní méjèèjì. Àgbọ́miyé eh ṣẹ́kẹ́ nìkan bá dé nísìn bí sójà ká lu sójà tó rà bẹ̀rẹ̀ ọlọ́pàá Nàìjíríà, yàfá go yọ̀kó wà go àbò ní go wà go náà sójà ò wá ní kó go, ìwọ ló wá ń gò fún rẹ̀ torí pé orí sójà ṣe pé ẹ̀kan náà ní méjèèjì. Ní tó má Abdullahi ibn Umar tí ìfẹ́ jókòó tó má dìde fún nìyẹn, the same thing ni. Bó dẹ̀ dá sí pé wọ́n àfa lálàyé ọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀, àmọ́ tó ń ti bẹ́ẹ̀ bí tá a ti lọ ní pé Ahlus-Sunnati wal Jamaa nínú ìṣesí wa àtàádí àyíkọjá àlà lórí ẹlòmíì, yálà ọmọdé ni àbí kìí ṣọmọdé, mùsùlùmí ni àbí kèfèrí. Wọ́n fọmọ bisikíìtì, wọ́n ní ah Abdullahi fún bisikíìtì jẹ, fún bisikíìtì jẹ, kò fún ẹ, orí orí mọ̀tò wá jọ́ mi tó wáyé fún wọn ní nǹkan ó wá fún tàádí nìyẹn, ó ti kọjá là, èyí ò dáa. Ṣé bó wá fún ọ ó gbà ní, tó bá ti gbà ó ti jẹ́ kí ni, ó ti jàrá mù. Tó rọ́mọ yìí kì í ṣọmọ tí máa ń fún yẹn ní nǹkan. Fún mi ògbélé yìí agbára bí rẹ̀ bàjẹ́, yóò àgbà lọ́wọ́ Abdullahi, Abdulrahman, Abdulrahim, ní tó gbàgbọ́ sí lójijì eléyìí bó ṣe gbà bẹ́ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ ló ń jẹ́. Gbogbo àwọn tó gbà nǹkan lọ́wọ́ wọn ó lè ní ọ, torí pé ní tó gbà lọ́wọ́ wọn yìí kìí ṣe àwọn ọmọ yóò ní kápá láti ná dúkìá wọn. Wọn yìí ná dúkìá tó bá ti rí bẹ́ẹ̀ nǹkan, mo ṣe tá a máa gbà nǹkan lọ́wọ́ wọn, ìyẹn máa ń fún wọn ní nǹkan, ó lè fún wọn bí ọ̀rọ̀ sálámà ni. Àwọn kéékèèké ó jẹ́ ìrórí ẹ̀ borí kíní, ọmọdé mélòó, ọmọ kékeré ó ti bàlágà, wọ́n ń gbà pé kò sálámà, ọ̀rọ̀ ẹ̀kọ́ kó sálámà o, ṣùgbọ́n wọn ló lè sálámà sí, kódà ká sálámà sára wa kìí ṣe ọ̀rọ̀ yẹn títí. Sọ wọn náà sallallahu alaihi wasallam, anábì àmọ́ sálámà sálámà kéékèèké, wọ́n dá wọn dáhùn kò kànábì mọ́, torí kìí ṣe ọ̀rọ̀ yẹn fún wọn kán dáhùn.
Iṣẹ́ ọ̀rọ̀ yẹn bí wọ́n dáhùn ọlọ́wọ́ bò ní fìyà rẹ̀ jẹ wọ́n. Ṣùgbọ́n àwọn àgbàlagbà asàlámà sí wọn, asàlámà alékùn, ẹmọ kéékèèké tẹ́ ń ṣeré, asàlámà alékùn, wa alékùn sàlám, wọ́n dáhùn, wọ́n dáhùn dáhùn. Bí wọ́n sì dáhùn sí nìyí, ọ̀yá ẹlẹ́mọ̀ gbà wá, ọ̀yá ẹ̀fún mi nídìí tó bá ti dán wò, ẹ̀ṣẹ̀ ni. So bẹ́ẹ̀ láà gbọ́dọ̀ mọ́ gba nǹkan lọ́wọ́ wọn, torí pé wọ́n yẹ ṣe tó lè ná property ara rẹ̀ fún rẹ̀. So ká má bàa kọjá àlà lórí àwọn ọmọ yìí. Sọ́nà bá Allah subhanahu wa ta'ala ó tún tẹ̀síwájú fún wa nínú àyà yìí. Insha Allah a máa tẹ̀síwájú ní nígbà míì ọ̀sẹ̀ tí ó ń bọ̀, àbí a sì ní ọ̀sẹ̀ méjì ẹ̀yẹ kan náà ni. Now insha Allah next week question and answer ló máa wáyé. Ìtì àgbọ́yé kọ́lọ́bà Allah subhanahu wa ta'ala kọ́lọ́ kó fi lékún àgbọ́yé wa, kó ṣe rọrùn fún wa láti lè múlò. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.